So the thing is that a lot of people have been talking about this same picture tá à ń wò yìí. In fact, àwọn bíi Tani Olohun, MS Baba, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń sọ̀rọ̀ nípa picture tá à ń wò yìí lókè wípé àníṣe Oríyọmí Hamzat had meeting with Gumi. But àwọn èèyàn ò believe. Àwọn èèyàn ní irọ́ ni, irọ́ ni, iṣẹ́ kò possible, ṣẹ́ kíní kan Oríyọmí Hamzat ò lè ní meeting. Ah, ọmọ, of course, ìgbà tèmi náà gan ṣe gbọ́ tí like èmi gan ṣe rẹ̀ tèmi mo wá tún wá rí fọ́tò tó ń jà rìnrìn káàkiri orí ayélujára, mo wò pé irọ́ ni, ó dà pé AI ni. Àfìgbà tí Alhaji Oríyọmí Hamzat wá jáde, tí wọ́n bá ní wípé àwọn èèyàn lọ̀rọ̀ yẹn bára ló wá bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn. Ẹ wo àwọn èèyàn sọ̀rọ̀ tí ó ẹ wo ọ̀rọ̀ kún àbí ọ̀rọ̀ pọ̀. Ẹ wo gbogbo ẹ̀ lágbọ̀nù fọ́nrán yìí. Ah, àwọn èèyàn sọ̀rọ̀, ilẹ̀kùn ilẹ̀kùn ẹ jọ̀ọ́, nítorí àwọn èèyàn ò believe pé Oríyọmí Hamzat can roll with terrorist apologist àbí bandit apologist dàdé máa ń pè. Wọn ò believe ẹ̀. But then náà, ẹ mọ̀, ẹ wo, it is well. Mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, but then bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ jẹ́ á máa share opinion wa, ká máa jẹ́ ká mọ̀. Ẹ get báwọn, ẹ má jẹ́ ká kàn máa wò lásán. Ẹ dẹ̀ máa fẹ́ràn ẹ̀, kẹ́ ẹ fẹ́ràn fídíò, kẹ́ ẹ like ẹ̀. Báyẹ̀ pé ẹ tí subscribe, ẹ dákun, ẹ bá wa subscribe, nítorí a ní jẹ́ kí tí yín di sí irú àwọn ìròyìn báyìí, irú àwọn ìròyìn tó yẹ ká máa gbọ́ ẹ̀ tó jẹ́ pé ó ṣe kókó. A ní jẹ́ kí tí yín di sí. Ẹ dẹ̀ ẹ má gbàgbé, ẹ bá wa fẹ́ràn ẹ̀, kẹ́ ẹ pín lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n fún àwọn èèyàn tó bá yẹ kí wọ́n rí. Ó yá, ẹ jẹ́ ká ṣe ọ̀kọ́ bẹ̀rẹ̀ láti ibí báyìí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tí Màmá Boma Innovation táwọn kọ́ sọ náà. Ẹ ọ̀rọ̀ sì tún pọ̀ ńlẹ̀ o, nítorí Tani Olohun sì sọ̀rọ̀, àwọn míì náà sì sọ̀rọ̀ ńbẹ̀ tá a máa gbọ́rọ̀ tí wọ́n sọ. Bó jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ ń bí báyìí náà, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí woman yìí sọ náà.
Ọlọ́run máa dáríjì mí kẹ̀. Àbájọ Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájú, kẹ́ di èyí tí ṣe òtítọ́ mú. Nígbà tí Gumi wá sí Ọ̀yọ́ State, mo jáde ńgbà yẹn pé à, ẹ̀yin bàbá bàbá wa nínú ìgbàgbọ́, ẹ máa sọ̀rọ̀. Àwọn tó jẹ́ Muslim náà máa ń sọ̀rọ̀. Kí ni wọ́n rí táwa ò rí? You know, I came out that time, I talked. Ó kàn di àárín méjì kan làwọn kan gbé picture jáde pé Oríyọmí Hamzat wà ní meeting yẹn. Sincerely, mi ò comment mi kankan, mi ò sọ anything, but mo kàn sọ, mo ní, ah, àwọn èèyàn burú. Mo náà lọ crop picture wọn. Àfi bí mo ṣe wá ń rí i pé tí mo listen sí station wọn, mi ò dẹ̀ rò pé àì wọn náà lò. He was saying he was at the meeting. Wọ́n dẹ̀ ń justify meeting yẹn. Ṣé ẹ mọ̀ pé I need the questions láti bi àwọn Muslims? We have questions to ask the Muslims, because àwọn Muslims ẹgbẹ́ wọn náà kígbe jáde sí meeting Ọ̀yọ́ State tó wáyé ńgbà yẹn tí Gumi wá. So a dẹ̀ ti ráwọn kan tán ní meeting yẹn pé kò sí aburú kankan about that meeting. So ńgbà tí mo wá gbọ́, mo ṣe ní kọ́lọ́run dáríjì mí, torí mo sọ, mo ní kí ni, mo ní Photoshop ní bá ti ní mo pa àwọn èèyàn lè bàyàn lórúkọ jẹ́ ṣá. Mo ní Photoshop ni, until I heard from the horse's mouth that he was at the meeting and he was justifying the meeting. Ṣé kò wá yẹ ká béèrè lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat? Because an average right thinking Nigerian ó mọ nǹkan tí Gumi stand for, a man that can boldly come out and oppose Americans' intervention, America's opposition for Sharia law, a man that can single-handedly and boldly come out to oppose America's òyìnbó dé, a man that can single-handedly and boldly come out to oppose American stand against Sharia law. So if Alhaji Oriyomi now is saying he was at the meeting and pé ká fọkànbalẹ̀, ká má worry, pé meeting yẹn, it's about security and religion, that was what he said that I heard. Wọ́n ní so there was nothing to panic about. Gbogbo wa pátápátá tá a bá ti rí Gumi, àwa ọmọ Nàìjíríà tá a bá ti rí àmọ́ nǹkan tó dúró fún. Now, is Alhaji Oriyomi saying that everything Gumi stands for or represents augurs well with him? Ah, ẹ jẹ́ ká béèrè ìbéèrè, ẹ jẹ́ ká béèrè ìbéèrè. We are nation builders. We all are nation builders. If we look in the Bible, gbogbo àwọn tí Ọlọ́run lò nínú Bíbélì ló build the nation in their capacity. Esther was a nation builder in her capacity as a queen. Tèmi lèmi ń ṣe yìí.
So does that mean that propositions Gumi o, ideology Gumi o, school of thought Gumi wà o, Alhaji Oríyọmí náà wà bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, because so that àwa kan báyìí àti ó níbi tá a fi Gumi sí, or probably Alhaji Oriyomi has another narration to give us about Gumi. Probably we don't know what we are not sure of what we are saying about the man. Probably Alhaji Oriyomi has a better understanding of who Gumi is. He was at the meeting and he justified the meeting. Meanwhile, kí ni status the ààbò Oyo State before the conference? And as we speak now, what is the status of Oyo State security? Ah, hey, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ in affirmative. Let me just leave my discussion open-ended. But I think we need to ask questions. I think we need to ask questions. We need to ask questions.
Just like bí woman ṣe sọ, seriously, we need to ask questions, not just that pé kí àwa káwọ́ jọ, kí àwa wò pé ẹ ṣebí kinní kan kinní. No, at least we need to ask questions, just exactly as this woman said, because ṣe rí tí nǹkan rú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ láwùjọ wa, tí èèyàn ò bá máa béèrè béèrè wípé, "Okay, why this, why that?" èèyàn ò ní really under, I mean, nǹkan ò ní yéèyàn dáadáa, you understand? Àwọn èèyàn ṣe ń sọ lábala àríwísí pé Oríyọmí Hamzat ní láti gbẹnu sí mic láti sọ̀rọ̀ bí, and the reason tó fi rí bẹ́ẹ̀ ni wípé ìgbà tí Gumi yẹn wá gangan ni ọ̀rọ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí ní high, ní banditry yẹn ló high ní ilẹ̀ Yorùbá yìí, òun ló fà á. Tó bá yẹ pé ìgbà tí Gumi wá, òun ló settle, then we can say that, okay, bóyá nítorí ààbò ilẹ̀ Yorùbá ni tó iná ń try láti sọ̀rọ̀ nípa ẹ̀, àná dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò nǹkan ò ṣẹlẹ̀ báyìí. Gbogbo ọ̀rọ̀ yẹn kàn sáà já mọ́ra wọn báyẹn báyẹn, and they've been noticing that wherever Gumi enters, the next thing tó máa ṣẹlẹ̀ ò ní wípé àwọn guys yìí wọ́n máa ṣiṣẹ́ ọwọ́ wọn. So àwọn èèyàn ó dẹ̀ tún wá ṣẹlẹ̀. So that's why people are now pointing fingers at pé okay o, àti pé kí ni meeting tẹ́ lọ ṣe? Ẹ gẹ́ ẹ gbádùn mi. So I believe that when people are asking questions, a sì máa lọ wo fọ́nrán o, a sì máa wo àwọn videos kọ̀ọ̀kan tí mo fẹ́ fi hàn wá. In fact, ẹ já ṣe ọkọ ká tó gbọ́rọ̀ Tani Olohun, torí Tani Olohun tún sọ̀rọ̀ kan lórí àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ yẹ ká gbọ́ points, like few points out of it. Ẹ já sáré wo fọ́nrán yìí náà, mò ń bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ ní aparọ́mọ Oríyọmí, Oríyọmí ti jáde o, ó ti jẹ́wọ́ o. Ìkànnú àwọn agbẹnusọ ẹ̀ náà dẹ̀ ti jẹ́wọ́ pé lóòótọ́ ni wọ́n pe Oríyọmí sípàdé, ó dẹ̀ lọ ọbẹ̀ pẹ̀lú àwọn ọmọọṣẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa jọ wò. Gbogbo ẹ̀yin tẹ ti ń sọ pé AI ní fọ́tò Oríyọmí àti Gumi, ẹ jẹ́ ká jọ fojú wa wò, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí. Ẹ wá wò, àṣírí ti tú o.
Tá a bá wá sọ pé ká lọ sórí tẹ́lẹ̀ tí Gumi, ńgbà tí Gumi wá, wọ́n pe Alhaji fún press conference, like Alhaji kan wá cover news yẹn. So àwọn ọmọ Alhaji lọ, Alhaji náà dẹ̀ tẹ̀lé wọn, wọ́n supervise àwọn ọmọ wọn lọ. Kí gangan ni ìpàdé yẹn dálé lórí? Ẹ já gbọ́ result yẹn lẹ́nu Alhaji fúnra lára wọn. Ẹ farabalẹ̀, ẹ jájọ mọ́ judge case yìí. Ẹ ti understand? Because èmi ò expect pé bí Alhaji ṣe jẹ́ Muslim, so kò ní right sí religion rẹ̀ mọ́. Tó bá ti lè wà peaceful pẹ̀lú àwọn èèyàn gbogbo, ẹ wọ, ẹ má jẹ́ kí n fàkókò ṣòfò, ẹ jájọ lọ gbọ́rọ̀ lẹ́nu Alhaji.
Wọ́n ní Oníjàgbóró ní Ìbàdàn, Gumi ò sí bí. Báyọ̀ abẹ́ gbólóòlù jáde, ẹ̀sìn ní Gumi wà ń bí. Dandan ni kó dìgbò egun kẹ́tọ́ gbogbo ni.
Ìbàdàn níbí.
Ìbàdàn lẹ́pẹ́ bí. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ kò ju aburú mọ́kù, ẹ sọ̀rọ̀ nípa pé àjagunjagun yóò wà kú wọn bí. Ẹ̀ẹ́dẹ̀ níjàgbóró ní Ìbàdàn, Gumi ò sí bí. Báyọ̀ abẹ́ gbólóòlù jáde, ẹ̀sìn ní Gumi wà ń bí. Dandan ni kó dìgbò egun kẹ́tọ́ gbogbo ni. Èmi ò rò bí Gumi wà ń bí o, Gumi ò sí bí. Ẹ sì mọ ibi tó wà.
Ẹ tí wọ́n kọ́
A nídìí àkàrà wájú sẹkẹ́rì àti mọ́bí àti nídìí àkàtà ẹ̀dẹ̀ gan nìyẹn.
Ẹ tí wọ́n kọ́ ni mo.
Ẹnìyẹn ó rẹ èèyàn tó jọ ni. Kí irú àkókò ìkan sì léwu kẹ́yìn ọjọ́ Gumi lọ́nà bíi abẹ́mọ̀ ọ̀ní sí àmúfa.
Wọ́n mà ti ń jọra wọn. Wọ́n mà ní Gumi wá Ìbàdàn lóòótọ́.
Ìgbòho àbíbàdàn?
Wọ́n láwọn rí pẹ̀lú barrister, wọ́n sànà wá Ìbàdàn níwò.
Barrister tani?
Barrister tani náà ni. Kí ni Gumi wá Ìbàdàn tí ẹ wá kẹ́mi òkè? Tẹ̀bí sáà tí wọ́n ní Gumi ọmọ wọ̀ Gumi lẹ́rìí yẹn náà. Sáà tí wọ́n ní ọmọ Wọ́n ṣe program náà ni.
Ta ló ń ṣe program lánàá? No, ó ní ẹni bẹ́ẹ̀ cover rẹ̀, ta ló ṣe program lánàá?
Èwo ni bẹ́ẹ̀ cover rẹ̀? Ṣé òyìnbọn bẹ́ẹ̀ náà?
So we are going to.
I saw Gumi on this station yesterday. You don't.
Oh, okay, it's a religious program, ó nìyẹn lóòótọ́.
Gumi
Oh, mo kàn rò bóyá bọ́ ṣe wá sígbò òun gbà yẹn, religious program.
Yeah, ṣé ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ ni.
Religious program lélẹ̀.
Mo lè analyse program yẹn fún wa.
Oh, okay, no problem.
Ṣé ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ mi. Program yẹn, ó ní program àwọn ulama, àwọn ulamas, àwọn àwọn aṣáájú ẹ̀sìn ní gbogbo Nàìjíríà láti jíròrò lórí ètò ààbò, pé kí ló ń fà á, báwo ni wọ́n ṣe lọ mọ́ ẹ̀sìn, ṣé ẹ̀sìn Islam tá a mọ̀ sí religion of peace, kí ló dé tó yẹ pé tí wọ́n bá mú àwọn tí ń pààyàn, àwọn tí ń dá wàhálà lẹ̀, tí wọ́n bá porúkọ wọn, Wọ́n porúkọ Islam mọ́ wọn lára tí wọ́n tún wá dress Tí wọ́n tún wá dress gẹ́gẹ́ bí mùsùlùmí pé so wọ́n fẹ́ analyse dressing yẹn, wọ́n fẹ́ analyse who are these people killing.
Oh, okay. Way forward nìyẹn.
Ok, Gumi máa bọ̀ bọ́ọ̀lù ọmọ wọn wá sọ̀rọ̀ ntọ́fà wíwá Gumi lánàá nìyẹn. So níbi program yẹn ní University of Ibadan, àwa náà wà ń bẹ̀, àwa náà wà ń bẹ̀. Kódà gbogbo àwọn tí wọ́n rí Gumi orí àgídìgbò náà wọ́n ti rí. Yẹ ti gbọ́.
Omi lọ́rọ̀ sọ̀sọ̀ kó wà sensitive ni.
Ẹ sọ̀rọ̀.
Ah, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Ọ̀rọ̀ bẹ́nu mi bí.
Ó wà tó pọ̀ pọ̀ tẹ́ ẹ jẹ́ ká.
Ẹ lọ bí ọmọ.
Ẹ ó better, ó better, ó better, ó better, ó better. Ẹ jọ, ta ló ẹ̀ di ibi tí wọ́n wà lánàá?
Àwa mùsùlùmí.
Irọ́, Yorùbá wa, ta ló jókòó wájú tó jẹ́ bíi?
Ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa.
No!
Ẹ mọ̀ gbọ́, ah, ẹ jẹ́ n gúnlẹ̀. Ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa. Gbogbo ìgbà wọn bá sì sọ ìlànà rí ọ́n bẹ̀. Sẹ́sìn wa ló ń sojú ní àbára rẹ̀.
Ètò ìpè wá sí nìyẹn.
Ṣé àwọn tó ń bá sọ̀rọ̀ bó wọn ṣe jẹ́? Ẹ jẹ́ kálukú ọ sọ bó ló ṣe kẹ̀sìn, bó ló ṣe kan security. Máa bọ̀ wàá dá wa lóhùn àwọn ìbéèrè wa ní tí gbogbo wọn péjọ sínú lánàá. Wọ́n wá pé gbogbo àwọn tó kàn tán jẹ́ mùsùlùmí, àwọn tó ti dá sétò ààbò rí, àwọn tí wọ́n ti fẹ̀sùn kàn rí pé wọ́n mọ̀ nípa àwọn Boko Haram ni, àwọn bandit ni, àwọn tí wọ́n máa ń rán sí àwọn tí wọ́n bá gbé nǹkan kan ní ẹ̀jẹ̀ àjọsọ. So tá a bá sọ báwọn, kí wàá ní ọ̀nà àbáyọ tá a mọ̀ wípé Nàìjíríà á fi bọ́ lọ́wọ́ ṣòro ètò ààbò yìí?
The way forward.
Yorùbá ló lè láàfin nǹkan sọ. Ẹ jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ Gumi níbi ìtàfíì fẹ́ sí fún àwa ṣe interview fún Gumi.
I trust Agidigbo.
A ṣe interview fún Gumi.
Agidigbo.
Òbí àwọn gbogbo yín lẹ ti kọ́kọ́ gbọ́ irọ́ tó Oríyọmí pa. Ó lóun kàánú pépà ni, ó lóun ò lọ. Wọ́n tún padà sọ pé àkílórí yọ kí ni Gumi wá ṣe? Ó ní ṣó gbébọn dání ni, ó ní ṣèbẹ́ sìn wa ni, ṣèbá kan ń sọ̀rọ̀ ni. Wọ́n tún ní àwọn wo ló ṣe agbátẹrù, àwọn wo ló lórí ìpàdé yìí? Ó kọ́ ní Barrister US Imam, ó kọ́ ìyàwó dá padà, ó ní barrister mi ìmọ̀. Wọ́n ní ẹ kí ní ìpàdé ìdálé lórí gangan? Ó ní ẹ̀ẹ́dẹ̀ ń tọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu, ẹ má tọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu, mi lọ nà án, èbí mo wò lórí pépà ni. Ó tún padà yá, ó tún ní ẹ ṣèbí orí àgídìgbò òun wò, òun náà ń wò ó ni. Ó tún padà yá, ó tún ní tí wàá ṣe òun àgídìgbò tóun lọ, òun àtàwọn ọmọ òun, ó ní àbá máa ń rí wò. Oríyọmí wá ń lọ síwájú, wá ń lọ sẹ́yìn, ó wá ń bọ̀, kò wá mọ tó fẹ́ dúró sí mọ́. Láti sọ fún yín pé Oríyọmí bá ṣe ń fa ẹpọ̀n ẹ̀ tó yìí tó yẹ̀ṣẹ̀ wá sọ díẹ̀ tó sọ ìtẹ́yìn kan lẹ̀ tí ń jà pé òun kọ́ ló wà nínú fọ́nrán yẹn, pé AI ni. Ó yìí máa jẹ́wọ́ nǹkan tó ṣe gangan. So káà wá sọ fún yẹn, wọ́n tó ṣèpàdé yìí gangan, tó ṣe agbátẹrù ìpàdé yìí, látòrí Barrister US Imam, Rashidi Olúwo ọmọ àlè ọ̀fìwò, Imran Ẹlẹ́hà, Sheikh Yunus àti Professor Alaro àti kan olóhùn àfa Ajígini.
Àti Adébáyọ̀ Shittu, Abdulfatai Buhari àti Saheed Shittu, Saheed Cow.
Ṣe wá rí kan tó jó lórí burúkú tó ní kàn kọ́ ọmọ lékè bọ́ ṣe máa ń yìnbọn àti kan náà ọmọ akéwù tọrọ jẹ́ kékeré kan, ó ní nílẹ̀ wa nílẹ̀ Yorùbá pé àfẹ́ kí Muslim jẹ gómìnà. Ó ní kọ́ wọn Haúsá, àwọn Fúlàní kọ́ wá ràn wọ́n lọ́wọ́. Ó ní kí Gumi máa bọ̀. Wọ́n ṣe ṣèpàdé yìí. Ṣe wá rí kan tó jó lórí burúkú jù nínú wọn tó jọmọ àbí ń pa bẹ́ẹ̀ yìí, Sulaiman Farouk Oníkíjìpá, Ìmọ̀ọ́mù Ọ̀fà, Dr. Sharafadin ẹlẹ́nu wíwọ́ àti Ìmọ̀nẹ́lẹ́à àti ọmọlásán Dáúdà Tawan ìkejì ajá ọmọlásán èèyàn Olúwo olórí burúkú àti ọmọ àlè yìí tó jẹ́ pé òun Yusuf rọ́pọ̀jù tó ń da everywhere rú, àti pàápàá jùlọ olórí burúkú kan ló tún wà nù wọn tó lóun Olúwo yẹn, ó jẹ́ ìkan náà olórí burúkú tọ́ílẹ̀tì ọmọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ọmọ àlè kan náà ni ó wà nù àwọn tí wọ́n ṣèpàdé yìí pẹ̀lú Barrister US Imam àti Gumi tí wọ́n lọ́wọ́n fẹ́ ṣe ìpàdé bó ṣe máa mú ṣèríà lọ wá sílẹ̀ Yorùbá, torí Gumi ti sọ pé tí a bá gba ṣèríà lọ nílẹ̀ Yorùbá, ó ní àní ojú ráyà àní nísinmi nílẹ̀ wa. La fi ń sọ fún wọn pé ìpàdé tẹ́ ṣe pẹ̀lú Gumi, àbábọ̀ ẹ̀rẹ́ o. Ibikíbi tí Islam bá dẹ̀ ti wà àti ṣèríà lọ, wọ́n máa ń dábẹ̀rù. Báwo ni ilẹ̀ Haúsá ṣe wà lénìí? Ṣé ilẹ̀ Haúsá nísinmi? Ìjẹ́ ṣé ìrọ̀rùn wà nílẹ̀ Haúsá? La fi ń sọ fún ẹ̀yin èèyàn, wọn ọ̀dẹ̀ ní wọ́n mọ́ṣáláṣí àbílẹ̀ kí ó gbéyàn, wọ́n á máa gbéyàn ní ṣọ́ọ̀ṣì, wọ́n á máa gbéyàn ní ilé ìwé. Islam máa ń kórí burúkú ẹni tó bá ti wọ̀ ní o. Ẹ̀dẹ̀ má gbàgbé, ẹ̀yin kan lè máa mọ̀ tẹ́ bá ń ka Quran tí wọ́n á máa sọ pé tó bá ti gbé wọn, kó pa wọn, kó pa wọn tí wọ́n ń ṣe Muslim, wọ́n dẹ̀ lè gba owó ìtanràn lọ́wọ́ wọn pé tó níbi ogun jihad ló ń pè lógun. Jihad ti bẹ̀rẹ̀. Wọ́n lọ́ fẹ́ lo ṣẹ̀ríà law ẹlẹ́ẹ̀fẹ́ ìyẹn nílẹ̀ wa tá láàfẹ́ ṣẹ̀ríà law, ogun ti bẹ̀rẹ̀ nìyẹn fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀. So ẹ̀yin èèyàn nílé lóko, tẹ́ bá ti rí ibi tí wọ́n pọ̀ sí mọ́ṣáláṣí àwọn Fúlàní, ẹ lọ pọ̀ àwọn èèyàn, ẹ pọlọ́pàá, pé OPC, ẹ pọ́n yàbọ̀, ẹ jẹ́ kíjọba máa mọ̀. Gbogbo tí mọ́ṣáláṣí bá dẹ̀ pọ̀ sí tó ti ń pọ̀ ńbẹ̀, ẹ̀yin èèyàn ọba nílùú, ẹ̀yin ìjòyè, ẹ lọ máa wó mọ́ṣáláṣí, kẹ́ máa ti náà bọ mọ́ṣáláṣí. Ibẹ̀ ni wọ́n sá pamọ́ sí lálẹ́. Tó bá dìgbà tó fẹ́ ṣiṣẹ́ wọn, á ṣiṣẹ́ bí wọn. Islam ó máa ń mórí burúkú wọnú ìlú ni. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ìjòyè, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe orò kẹ́ gbòòrò àbàtẹ́bá àwọn Fúlàní tí wọ́n pọ̀ sí, ẹ lọ máa wó ibẹ̀ kẹ́ lé wọn kúrò. A gbọ́dọ̀ ṣe Fúlàní must go, ká lé Fúlàní kúrò láwùjọ wa. Àwọn ni wọ́n ń ba ayé jẹ́ pẹ̀lú Islam. Tàbá rí Yorùbá ara wa tó lóun ò gbà, Òun náà kó bá wọn lọ, kó máa lọlẹ̀ Haúsá, kó lọ máa gbé bẹ̀. So Sharia law kò sí nílẹ̀ wa. Say no to Sharia law. Àfẹ́ Sharia law nílẹ̀ wa.
Ẹ wo Ẹ̀yin àmì ńlẹ̀, ó lágbára o. Àfi kọ́lọ́run kúkú ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni. Ẹ gbogbo èmi ní Sharia law, Sharia law, it is well. Ẹ wo, Ọlọ́run ṣàánú wa ni. Ẹ ó wù mí ká gbọ́ díẹ̀ lára nǹkan tí Tani Ọlọ́run sọ. So ẹ jẹ́ á farabalẹ̀ ká gbọ́ ohun tí Tani Ọlọ́run sọ lórí kékeré náà láàárọ̀ ra play lórí ọ̀rọ̀ yẹn. But mo rò pé gbogbo ọ̀rọ̀ yìí ó ṣà ń yé wa. Kọ́lọ́run kó kàn ṣàánú wa náà lórílẹ̀‐èdè ni. Ẹ wo, nítorí bí nǹkan ṣe rí, òun ló yẹ káwọn èèyàn máa jáde kán máa sọ̀rọ̀. At least, tá máa ṣe sọ̀rọ̀ wípé bóyá nǹkan máa change, àwọn èèyàn máa understand. I'm not talking about the people tó yẹ pé wọ́n ń bá ẹlẹ́sìn kan jà o. I'm not talking about that. But then the reason why people are asking question is that, okay, ẹ jẹ́ ká béèrè the real aim, because gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá jẹ́ wípé bóyá wọ́n ṣe ṣe meeting yẹn, ìtẹ̀síwájú wà based on the protection and all, àwọn èèyàn kúkú ní sọ̀rọ̀. But ìdí tán fi ń sọ̀rọ̀ náà ni wípé lẹ́yìn ìgbà tó wọ́n wá tí Gumi wá yẹn, nǹkan tún wá rí bákan náà. Àwò káṣí ẹ̀ mọ́sọ̀ kejì, òun ní nǹkan tó fà táwọn èèyàn fi máa ń jáde. Ẹ já gbọ́ díẹ̀ lára nǹkan tí Tani Ọlọ́run sọ lórí ọ̀rọ̀ yìí.
Ó dáa báwọn. Nígbà tí ẹ ká àwọn ọmọ lọ Islamic school, tẹ́ ẹ lọ lù wọ́n pa, ó wàá fọ́n fáàkì lójú níjọ́ nígbà yẹn o, kó wá sí findings iye ọmọ tó kú, kó wá kárúkọ wọn fún gbogbo ayé, kó wá pa àwọn ìyá wọn, kó wá compensate wọn. Ṣé ẹ mọ̀ pé ìmọ̀ràn àbíyá ìmọ̀ràn bóyá àwọn ọ̀rọ̀ kan àtẹ̀pẹ́ tó bá ti lọ, àwọn èèyàn gbàgbé ẹ̀? Ṣé pé o tiẹ̀ liability àti ṣe findings, kó o lọ school, kó o lọ take record, kó a mọ̀ pé Suliyatu Kabira ọmọ ọdún 6, Saliyu Sabitiyu ọmọ ọdún 8, Kausara Lawali ọmọ ọdún 4, Sukurutu kérékéké yáyágágbọ̀. Wọ́n bẹ̀rẹ̀ pé ṣé òṣèlú ló fi ń ṣe ni àbí ọ̀rọ̀ ẹ̀sìn náà sì ni? Torí kò yé mi. Ọ̀rọ̀ yẹn ti ń pín sọ́nà méjì tójú mi, ó tún ti ń pín sọ́nà méjì. Ọ̀rọ̀ ẹ̀sìn náà ni àbòṣèlú ni? Wá òkè wá sìn pé
Àbò ń kẹ́dùn pẹ̀lú àwọn ọmọ.
Àbò ń kẹ́dùn tó ooo, orí yóò ní dàrú. Àbò ń kẹ́dùn. Èmi ò mọ̀ pé liability àti lọ sí irú findings yìí o. Irú findings yẹn ló yẹ kó o ṣe nígbà tí Naomi kò díje owó fún ọ tẹ tó wá lọ tẹ lọ lu àwọn ọmọ pa o. Irú findings yẹn ló kó o ṣe, kó o wá orúkọ àwọn ọmọ tí wọ́n kú ní Islamic Grammar School.
Stadium wà lẹ́wọ̀n lọ́lù.
Ẹ̀ stadium wà nílẹ̀ ǹjẹ́ ẹ̀ lọ́lò tàbí àwọn ọmọ tí a parí Islamic Grammar School. Ó ṣe findings torí àwọn òpònú kan wà tí wọ́n pé tá a ń sọ̀rọ̀ Yẹmí wọ́n rẹ̀ kí yẹ́ di gómìnà lọ fi bẹ́ẹ̀. Ìwé ò ṣe lọ fi gómìnà, gómìnà kọ gómìnà ni yẹ́ di gómìnà ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ kọ kìnìkan kìnìkan. Ṣé ọlọ́pàá àwọn ọmọ ni ní kò ní àsọtì ẹ̀ alókunnú àti máa kọrúkọ lọ sí findings iye ọmọ tán jí gbé, iye ọmọ tó kú, iye ẹni tán pa. Ìgbà tí àwọn tí táwọn lu àwọn ọmọ pa, tí wọ́n ṣe tán sí ètò òfò tẹ ìgbẹ̀mí àwọn ọmọ. Ó mọ̀ wá mídíà kó amọ̀dá kọ́njọ́ yẹn kọ́mọ ike ìyàwó kó a lọ sí ó lókun àti findings àwọn ọmọ tá a pa. Ẹ̀yin báwọn ẹ wá mọ̀ wòdí ẹlẹ́ẹ̀kejì, mo mọ̀ pé ọkùnrin yìí ọpọlọ ọkọ̀ sọpọlọ mọ́ gbogbo ó wà lọ́wọ́ sunkún, ó àtì fáwọn èèyàn sínú wa ló àwọn àtì fún. Àwọn dìdìrín tí ń dáwó fún ọ ló àwọn tó lè máa àtì fún nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀, à ń sọ wípé Islamic agenda ó gbé dání, ó gbé dání, ó gbé dání. Ẹ wá mọ̀ tó wá mọ̀ díìsì tó fi ń dárúkọ yẹn. Ó fẹ́ káwọn èèyàn rí pé Muslim wà nú àwọn tán pa, Christian náà tún wà nú àwọn tán pa,
àtàwọn tán kó lọ.
Àtàwọn tó kó lọ. So ìtọ́ àwọn tí wọ́n mọ̀ fi hàn wá ní pé irọ́ o, ké tí àwọn mùsùlùmí bọ̀dá yìí, bọ̀dá wa tẹ́lẹ̀ mọ́ sọ ni pé ẹ o, àwọn èsè Boko Haram o, àwọn èsè bandit o, torí pé Muslim náà wà ń bẹ̀. Kìí ṣe Muslim nìkan, kìí ṣe Christian nìkan wọ́n pa, Muslim nìkan ni. Point ìtọ́ wá fìdí ẹ̀ múlẹ̀ nìyẹn o. Point fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ nìyẹn.
Of course, of course, ṣebí wọ́n jẹ́ mùsùlùmí náà. Òpònú àwa yíradà. Èmi wà béèrè lọ́wọ́ rẹ, ṣé Kírísítẹ́nì làwọn tó wá kọ́ ọmọ mùsùlùmí àti Kírísítẹ́nì papọ̀? Ṣé Kírísítẹ́nì wọn? Tẹ̀lé ẹ̀ lọ́pọlọ.
Ẹ wo, ẹ̀yin ẹ̀mí nílé, ẹ bá mi ṣe opinion yín lórí nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé, we are here to just show you some things, defend anybody or against anybody or support anybody. So ẹ bá wa ṣe opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ bá wa subscribe. Ẹ wo, ìrẹ́lá máa rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.